Bó bá ṣe jẹ́.
Lórí ọ̀rọ̀ àwọn afẹ̀míṣòfò, báàlúù ológun ilẹ̀ Amẹ́ríkà ti balẹ̀ sí Nàìjíríà. Báàlúù ọmọ ogun ilẹ̀ Amẹ́ríkà mẹ́ta ló ti balẹ̀ sí ìpínlẹ̀ Borno lópin ọ̀sẹ̀ tó kọjá yìí. Aláròye Tuntun fìdí rẹ̀ múlẹ̀ pé alẹ́ Ọjọ́bọ̀ Tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 12 oṣù kejì ọdún yìí ní ọ̀kan nínú àwọn ọkọ̀ òfurufú yìí dé sílùú Maiduguri tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Borno pẹ̀lú àwọn ọmọ ogun bíi 100 nínú rẹ̀. Ọjọ́ kejì tó jẹ́ ọjọ́ Etí Fúrádìe làwọn méjì yòókù balẹ̀ pẹ̀lú àwọn ohun èèlò ìjagun tiwọn. Aláròye Tuntun gbọ́ pé àwọn ọkọ̀ òfurufú yìí làwọn ológun fẹ́ẹ́ máa lò láti máa káàkiri àwọn àgbègbè táwọn afẹ̀míṣòfò yìí ti ń ṣọṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì ṣeé ṣe kí wọ́n tún kó àwọn mí-ín dé láìpẹ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórí rẹ̀, alūkkóró fún iléeṣẹ́ ológun Nàìjíríà, Ọ̀gágun Samaila Uba ní kò sí èyíkéyìí nínú àwọn ọmọ ogun Amẹ́ríkà tí yóò bá àwọn kojú àwọn Boko Haram. Ó ní àwọn sójà Nàìjíríà yìí fúnra wọn ló fẹ́ẹ́ máa ja ìjà ara wọn, àti pé ohun tí yóò jẹ́ ojúṣe àwọn ẹ̀ṣọ́ aláàbò tí wọ́n wá láti ilẹ̀ òkèèrè yìí kò ju kí wọ́n máa tọ́ àwọn sọ́nà nípa fífún àwọn ní ìmọ̀ràn tó péye lọ. Ó ní olú iléeṣẹ́ àwọn ológun làwọn sójà Amẹ́ríkà yìí yóò wà ní tiwọn, láti ibẹ̀ ni wọn yóò ti máa wòye bí nǹkan ṣe ń lọ, bẹ́ẹ̀ ni wọ́n á tún máa pèsè ìrànlọ́wọ́ fáwọn tó wà lójú ìjà lásìkò tó bá yẹ. Uba ní kì í ṣe gbogbo ìpínlẹ̀ tó wà ní Nàìjíríà lọ̀rọ̀ yìí kàn. Ó ní ibi táwọn sójà yìí fẹ́ẹ́ gbájú mọ́ ní àwọn àgbègbè táwọn agbébọn àtàwọn afẹ̀míṣòfò ti ń ṣọṣẹ́ lókè ọ̀yà, àwọn ìlú táwọn Fúlàní alákatakítí ẹ̀sìn ti ń pa itú ọwọ́ wọn àti àwọn ibi tí rògbòdìyàn ti ń wáyé láàrin àwọn darandaran àtàwọn àgbẹ̀ Kìrìsìtẹ́nì.